Kú ojúmọ́, ẹ káàsán, ẹ kú dídé àkókò yín ibikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wo mi. Akandọ̀rọ̀ Awíkonko yín náà ni Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá làbàbọ̀ ọlọ́rọ̀ ṣe. Well, lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn nǹkan tí ó jẹ wá lógún, tọkọ wá lóminú, tí ń ṣe wá ń kàyéfì, ó là ń gbéyẹ̀wò ní ìkànnì yìí. Mi mọ ojú táwọn èèyàn fi wò ó, ojú tó fi wò ọ̀kàn mi, ní tí mo rí ńlọ́kàn mi, ìhà tó nǹkan kọ sí mi ńlọ́kàn mi. Kennedy tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé mo mọ̀ pé lára àwọn èèyàn tí àjọ ń kálà ìgbárùkù tì polongo fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti jà ààrẹ ni wọ́n mọ̀ wò wípé kí ló ṣẹlẹ̀ sáwíkóńkó lẹ́nu ọjọ́ 3 yìí, kí ló dé tó fi jẹ́ wípé èsúró pàdídà ọ̀n lọ́rẹ́ ọ̀n lájá. Ó yẹ kó yé ó yé wọn wípé àbàyàn wáṣẹ́ ni èèyàn kì í bàyàn ṣe. Bàbá lọ́mọ tí ń wáṣẹ́ tá a mọ ibi tó ti lè ríṣẹ́ tí wàá ní láti ṣàtọ̀nà ẹ̀ láti débẹ̀, bí yóò ṣe bójútó ṣẹ̀ ń bẹ̀, ó wà lọ́wọ́ ọmọ yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rí. Lọ́nà wo? Ò ní wípé ó fẹ́ jà rẹ̀ làwa mọ̀, ọmọ Yorùbá ni làwa mọ̀, ó ti sanko ẹ̀ sílẹ̀ làwa mọ̀, ó ti ṣàwọn nǹkan kan sílẹ̀ tá a fi nígbàgbọ́ wípé yóò lè rí ṣe, yóò lè ṣe dáadáa làwa mọ̀. Lílè tó túmọ̀ sí wípé a ṣiṣẹ́, a ṣe mistake, nítorí yẹ ká ṣe gangan náà la ṣe. So tiwa ni láti ràn lọ́wọ́, ṣe àtìlẹ́yìn fún gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kó lè rí pọ̀ ọ̀hún dé. Láti ìgbà tó ti wá rí pọ̀ ọ̀hún dé, ìrètí wa ń gbà tá a fẹ́ dìbò fún ni pé ó máa mú turnaround wá, yóò mú àyípadà tó dáa wá bá wa. But unfortunately, reverse is the case now. Kí n mo fẹ́ sọ ń pa rẹ̀ ni wípé professor kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà, economist ni, orúkọ rẹ̀ a máa jẹ́ Steve Hanke. Òun náà ló pe Bọ́lá Ahmed Tinubu láwọn orúkọ kan. Ó ní Bọ́lá Ahmed Tinubu is arrogant, ignorant and incompetent. Ọgbọ́n dáadáa kéèyàn tó pe ààrẹ wa báwọn wípé ó wà arrogant, ignorant and incompetent. Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, bí èèyàn bá fẹ́ rúrú èèyàn bẹ́ẹ̀, ó fẹ́ fà á lásọya. Bó bá jẹ́bi téèyàn ti lẹ́nu láti sọ̀rọ̀ sí ni, ìyọ́ kan lábùkù, àbùkù wọn pọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n wá wá jókòó rò wípé bí ó bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Obìnrin tó fìdòwú ṣàkọ́bí, ó yẹ kó ṣàlàyé ibi tó bíbejì sí. Kí ló ṣokùnfà, kí ló fà á tí arákùnrin yìí fi sọ bẹ́ẹ̀ sí odidi ààrẹ orílẹ̀-èdè Giant of Africa? Wàá wá rí i pé máàlù yẹn ní point. Point tó ní ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé new jet wá sí France, new jet tí wọ́n rà ní $150 million. Máàlù yìí wá ní pẹ̀lú bí ebi ṣe ń pàlú, pẹ̀lú bí ìyà ṣe ń jà àwọn ọmọ Nàìjíríà, pẹ̀lú bí wọ́n ṣe ń wẹ̀ nínú ìṣẹ́ àtòṣì, misplaced priority ni jet tí ààrẹ rà. Wípé ní kọ̀pẹ́kọ̀pẹ́ ọ̀hún náà ni wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí àwọn jet Nàìjíríà tí wọ́n gbẹ́sẹ̀ lé, ó dàbí pé ní China. So wípé ó rò wípé ó yẹ kí ààrẹ kankan kó afford irú jet bẹ́yẹn nírú period tá a wà yìí. Bẹ́ẹ̀ sì ni irọ́ ọ̀dà ẹni tí ń pa ọ̀ lálàáfíà. Èmi àtẹ̀yìn mọ̀ wípé nǹkan ọ̀rọ̀ gbọ́ bàbá ń tanra wa lókù, because kò sẹ́ni tó lè tẹnikẹ́ni. Mi ò lè tàn ẹ̀yin náà ò lè tàn mí. Ojú láì nírú, ẹnu láì níyọ̀. Àrùn tó ń sogójì ní sọ̀ọ́dúnrún ntọ́ bá bọ́yadé lọ́wọ́ yìí, gbogbo ọlọ́ya ló kó ní papámọ́ra. Àwọn olówó kọ̀ọ̀kan lè má lè sọ̀rọ̀, wọ́n lè má lè pariwo, wọ́n lè má lè ké, torí pé ó máa ń kàn wá jura wa lọ. Ṣùgbọ́n àwa tá a jẹ́ kọ̀làkọ̀ bẹ́ẹ̀gì, mò ń sọ nípa kọ̀làkọ̀ ságbé, àwa tálíkà.
Àwa tálíkìńkà, àwa tí wọ́n ń pè ní mẹ̀kúnnù, àwa la feel ẹ̀, àwa la mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, àmọ́ bí àwa la mọ ibi tára ti ń ro wá, àwa la mọ ibi tára ti ń kan wá. Everybody wá ń rìn pẹ̀lú ìkanra ni. So káwá wò wípé nírú àkókò ọ̀hún, oríṣiríṣi àwọn èèyàn ló ti criticize ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà yẹn, ṣùgbọ́n kì í dùn lẹ́nu ara lé. Yorùbá ní ọ̀kẹ̀hẹ̀kẹ̀hẹ̀ òde ní ó ti kẹ̀hẹ́ wálé. Wọ́n wá ní ẹni tó bímọ rẹ̀ tí ọ̀kọ́ lọ́gbọ́n, olóko ẹ̀sìn ni yọba yàn án mẹ́bọ. Wọ́n wá ní ọmọ tí ó bá da, òde ni wọ́n ti kọ́ wálé. Okay, having said that, tàbá wá ní ká béèrè lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, because èmi náà wà nínú àwọn tó béèrè wípé ṣérú jet yẹn la nídìí ní moment tá a wà yìí? Àwọn kan sọ pé àwọn jet tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti bàjẹ́, wọ́n dẹnu kọlẹ̀, wọn ò dáa mọ́, wọn ò ṣe gbá, wọn ò sáwó. Well, a lè sọ pé ààrẹ nídìí jet, ṣùgbọ́n sórílẹ̀‐èdè Nàìjíríà ò ní jet tẹ́lẹ̀tẹ́lẹ̀? Sí wọn lélẹ̀ tó dáa? Ọdún mélòó láàrẹ ó fi gun jet ₦150 million? ₦150 million yẹn, kí làwọn nǹkan míì? $150 million, kí làwọn nǹkan míì tí wọ́n lè fi ṣe tí yóò ràn mẹ̀kúnnù lọ́wọ́, tí yóò yọ mẹ̀kúnnù kúrò nínú ìyà, tí yóò dín ìṣẹ́ àtòṣì kù lára mẹ̀kúnnù? Ṣé ara àwọn nǹkan tí wọ́n lè fi $150 million tán lè fi ṣe? Lo and behold, $150 million is a huge of money, a lot of money that can change many things. Wọ́n lè fi ṣe many things, ṣùgbọ́n àwọn olórí tá a wá ní lórílẹ̀‐èdè Nàìjíríà, agbára ni wọ́n ń lò lé wa lórí. Majority wọn lè ń ṣe bíi ọmọ ìṣẹ́ tí ọrọ̀ kì í wò ó dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ń ṣe bí ọmọ ìjẹbẹ̀rí tí ń wa bíáyà, tí wọ́n ń ṣe bí ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá níyọnu, because a ti rí lára àwọn aṣòfin wa, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti ṣe governor rí. Wọ́n dẹ̀ tún lè mú nínú owó wa láti ra mọ́tò ₦150 million, ₦160 million fẹ́nìkọ̀ọ̀kan. I mean, 360 House of Rep members, 109 senators. Àwọn mínísítà náà, wọ́n ra mọ́tò fún wọn, exotic cars fún president, exotic cars fún vice president, exotic cars fún first lady. All those things, misplaced priorities ni. Àwọn ibi tó yẹ ká náwó sí àná sí. Bó bá arákùnrin yẹn ṣe sọ, because ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu mi. Ó ní Tinubu is arrogant, ignorant and incompetent. Ó ní ní moment tí inflation rate ní Nàìjíríà tó ga as high as 114% láàrin ọdún kan, far exceeding official figures. Wọ́n ní, "Meanwhile, I accurately measure Nigeria's inflation at a shocking 114% per year. Tinubu is arrogant, ignorant and incompetent." Pé akọ tí ò nídìí ló ń ṣe. Ṣé kò wá jọ bẹ́ẹ̀ lóòótọ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà competent? Ẹ̀gbọ́n idea là ń gbọ́, policy là ń gbọ́, ìmúṣẹ policy ńkọ́? Implementation policies ńkọ́? Àwọn policy wo gan náà la wá ń ṣe? Because àwọn nǹkan kan ní máa ń ṣàtọ́kùn fún nǹkan kan. Àwọn oríṣiríṣi policy tí Bọ́lá Ahmed Tinubu ló ń ṣe, ṣe ló dàbí ẹni pé èèyàn ń pa tọ́rọ́ ọ̀ǹda náírà, bí ìgbà tí èèyàn fojú ọwọ́ ṣiṣẹ́ tó ń fẹ̀yìn ọwọ́ dànù. Ó ní gbogbo àwọn ìgbésẹ̀ tí Bọ́lá Tinubu sọ pé ó ń gbé so far. Ókè o, ẹ̀ ń kówó jọ ń bì í, ẹ̀ ń waste ẹ̀ níbì í. Bó o la ṣe wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí tó ń gbani? À ń bọ̀sibọ́sì ẹ̀ gbà wá. Etí lobìnrin fi gbóhùn rò ní gbogbo ẹ̀, etí la fi ń gbọ́ pé ẹ̀ kó nǹkan jọ, iye báyìí lè fáwọn governor, iye báyìí lè fáwọn governor láti ìgbà tẹ́ ti yọ subsidy, iye báyìí náà gbà láti January dì sí i. Kí ni wọ́n fi ṣe? We don't know. Iye bọ́jẹ̀tì là ń gbọ́ announcement ẹ̀ every year. Bẹ́ẹ̀ ṣe ń ná bọ́jẹ̀tì yín, kò sẹ́ni tó mọ̀. Ní tẹ́ fi bọ́jẹ̀tì yín ṣe, kò sẹ́ni tó yé.
₦27 trillion, ₦28 trillion, nǹkan nǹkan táwa ń gbọ́ nìyẹn. Ibi tẹ́ ń na sí àgbọ̀ àmọ́ ń pa ẹ̀ mọ́. So wà very very annoying wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu disappoint wa totally. Ó disappoint wa gan, ó disappoint wa gan. Expectation wa kọ́ la bá. Ọ̀pọ̀lọpọ̀ owó tán ti waste láti gba táàrẹ Bọ́lá Tinubu ti débẹ̀ yìí nìsín, àwọn owó tó tọ́nà rìn ni, àwọn owó tó tó nǹkan dá ṣe ni, àwọn owó tó lè change ìgbésí ayé àwọn èèyàn kan. At least tó bá jẹ́ mi Bọ́lá Tinubu ni, bóyá lọ́dún kan àwọn ọmọ kéékèèké ló fẹ́ focus lé lórí, ìgbésí ayé wọn change. Ká ní lọ́dún kan àwọn obìnrin ló fẹ́ focus lé lórí láti empower àwọn obìnrin rẹpẹtẹ, ìgbésí ayé wọn á change. Ká ní lọ́dún kan àwọn student ló fẹ́ focus lé lórí, ìgbésí ayé wọn á change. Gbogbo à ń fi títì campaign, à ń fi iná campaign kò jẹ wá mọ́. Kò sí gọ́ọ̀mẹ̀ntì tó ń fún wa lómi ẹ̀rọ mọ́, kò sí ilé tí wọ́n ti ń lomi ẹ̀rọ mọ́. Tèmi, to the best of my own understanding, ọ̀pọ̀lọpọ̀ ilé ló jẹ́ pé borehole ni wọ́n ń gbẹ́. Àwọn tí ò gbẹ́ borehole ń gbẹ́ kànga, àwọn tí ò gbẹ́ kànga ń pọnmi odò, àwọn tí ò pọnmi odò ń pọnmi kànga ńlé ibòmíì, àwọn tí ò pọnmi kànga, tí ò pọnmi odò ń pọnmi borehole nílé ibòmíì. Èkó nìsín, àwọn èèyàn ń ra mi borehole ni. Mi mọ ìtàn máa ta báàfù kan nìsín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń ta báàfù kan, sílè kan, sílè méjì, ₦5, ₦10. Mọ iye tán máa ta báàfù ẹyọ kan nìsín, because lẹ́kọ̀ọ́ àwọn èèyàn kan fomi yẹn ṣe business. Ẹlòmíì ó jókòó sí díẹ̀ ni, bàbá mi ibẹ̀ ni ó jókòó sí ìgbà tó bá ti retire. Ẹni ẹlẹ́ni tó dẹ̀ rówó gbọ́ gbẹ́bọ́ o, yóò ra máa ta onípèlì kan, oníbàfù méjì, yóò máa rí owó ẹ̀jọ̀, yóò máa fi jẹun. Láyé ìgbà yẹn, owó coins la fi máa ń romi lẹ́kọ̀ọ́. Now, n tí mo ń gbìyànjú àti sọ ni pé kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì kankan fẹ́ fi campaign fún wa mọ́ tó jẹ́ ẹ lè jẹ wá. Bí ẹ bá fẹ́ sọ pé ẹ fẹ́ fún wa ní health care, á sọ fún pé gbogbo akọ́là ń sick lójoojúmọ́. Àwọn tẹ́ ẹ̀ fún ní health care, àwọn tí ò ní di health care ńkọ́? Àwọn tí ò ní di kan lọ sí hospital everyday ńkọ́? Gbogbo akọ́là ní hospital everyday. Kọ́ lọ́ mọ́ fi àìsàn ṣẹ́ nìkan kan wá o. With due respect sẹ́ni tó bá sick, because ara ò kì í ṣòkúta, ara máa béèrè. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tó wọ̀ tẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì kankan lè fi tó lè fi tú wa jẹ mọ́, tó lè fi yọ òjé lé wa lọ́wọ́ mọ́. Ẹ̀ á ṣètò ẹ̀kọ́, á ṣètò ìlera, ẹ jẹ́ kán fi í lẹ̀. N tó bá kàn lọ́rọ̀ ilé ayé wa lórí ọ̀rọ̀ petrol nìkan bá wa gbájúmọ́. Bóúnjẹ ṣe máa sùn wá bọ̀ ní kí gọ́ọ̀mẹ̀ntì ó bá wa gbájúmọ́. Bí gbogbo nǹkan tó wọ́n ṣe máa less nìkan bá wa gbájúmọ́. Bí currency wa ó ṣe lọ sókè nìkan bá wa bójútó. So gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí kì í ṣe nǹkan tí a ní lọ́kàn wípé ó yẹ kí wọ́n ṣe tàbí tí wọ́n ṣe. So we are very very disappointed in Bola Ahmed Tinubu's government. Ẹ fún mi ìṣẹ́jú bíi 2 péré, mò ń bọ̀ wá.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé. Àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjọ ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́.
Tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awíkonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awíkonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ̀lẹ́tẹ̀lẹ́, ẹ̀fọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tewìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ẹ̀ ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni ò jẹ́ jẹ́ wọn.
Níbi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wà yìí o.
Àyà mi ni ò gbé.
Ẹ káàbọ̀ padà. Well, ọ̀rọ̀ tí ará àtà sọ fún wa náà ni ó gbé mi wá o lórí jet tí ààrẹ ń tá ààrẹ ṣẹ̀ṣẹ̀ rà, ìyẹn A33 A330 tó gbé lọ sí France. Kò jọ wá lójú, kò dẹ̀ yẹ kó jọ wá lójú. Èmi personally, kò jọ èmi lójú. Ìdí tí ò dẹ̀ fi jọ mí lójú ni wípé ilé ayé wa, ojú ayé wa la wà táwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tí wọ́n fi ń ra mọ́tò fúnra wọn, SUV ẹnìkọ̀ọ̀kan tó wọ̀ tí ₦160 million. Tó bá jẹ́ torí wa ni wọ́n ṣe lọ asára ààrẹ orílẹ̀-èdè tí wọ́n ní kó pààrọ̀ mọ́tò tó lòun ní ìdí ẹ̀, ilé tí wọ́n ààrẹ tó kù ń bẹ̀ ń lò ńkọ́? Ṣé nǹkan kan ṣe ni wọ́n ní nǹkan kan ò ṣe? Só ní fault ni kò ní fault? Àwọn tó ń gógùn nìyẹn. Wọ́n dẹ̀ lóun ò lè approve mọ́tò fún aṣòfin kankan. Ẹni tó bá fẹ́ ṣèlú bí wọ́n ti ṣe nìyẹn. Gbogbo tó yẹ kán waste yẹn, nǹkan míì ni wọ́n máa fi ṣe, nǹkan míì ni wọ́n máa fi ṣe. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ó ràn wá lọ́wọ́ o, but solution sí problem wa kò sí lọ́wọ́ anybody. Ọwọ́ wa fúnra lára wa náà ló wà. Ọ̀nà àbáyọ sí ṣòro wa, àwa aláwa fúnra wa. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o, wàhálà tìdààmú ò ní mọ̀nà lé wa o. Èmi ò sinmi báyìí, wọ́n sẹ́nu ń gbọ́lá fúnná, n ó tún padà wá láìpẹ́. Ó kọ́ mi ò yí padà, Akandọ̀rọ̀ Awíkonko. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko TV àti Awikonko TV, Awikonko TV àti Ẹwà Èdè Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV àti Barrister Idán, Barrister Idán, níbi tá a ti ń mú àwọn ètò aládùn wá fún yín. Councillor Arena, Councillor Arena. Àánú Olódùmarè ní fi sílẹ̀. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwà ṣe o.